Ètò ìjíròrò òwúrọ̀ ló tún gbòde.
Ètò yìí ló
Ẹ jẹ́ kí n máa fi eléyìí kí yín káàbọ̀, kí n sì tún máa fi kí yín pé ẹ kú àmójúbà.
Ètò tó kọ́ni lọ́gbọ́n, tó fúnni lóye, ó gbàṣà lárugẹ. Ètò ìjíròrò òwúrọ̀.
Ètò yìí ló ní ládùn iṣẹ́ gbọ́.
Kaftan Television ni ẹ máa wò.
Àṣẹ.
Ìjíròrò òwúrọ̀.
Gbogbo ìkan pàtàkì láwùjọ lẹ máa bá níbẹ̀. Gbogbo ohun tẹ́ fẹ́ mọ̀ nípa wọn ni wọ́n máa sọ.
Most of àwọn ọmọ tó wà talented tó ní a lot láti offer society.
Ẹ máa wo ìjíròrò òwúrọ̀.
Pẹ̀lú Ọlá Ọ̀nàbàjọ lórí Kaftan Television Yorùbá, níbi tá a ti ń ṣàfojúsùn ayé tó rẹwà.
Àkọ́tún ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tiyín.
Ẹ má yí kúrò ńbẹ̀ o.
Ẹ máa wo Kaftan.
Ọlọ́run ni ọ́ o, ò kì í ṣènìyàn bàbá mi. Ọlọ́run mọ̀ ni ọ́, ayérayé tó lọ kọrin kése. Mo ní o kì í ṣènìyàn bàbá mi. Nígbà táyé sọ pé ó ti tán, ẹ̀yin Ọlọ́run sọ pé ó kù. Nígbà táyé ló parí, mebí ẹ̀yin ní ẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Ọlọ́run ni ọ́ o, gbanigbani tí a ń sáyà, ọjí kan lu kan pa, ọ̀pá kan wò kan yè, bàbá mi fàkíà fàkíà. Ọlọ́run ni ọ́ o, mo ní o kì í ṣènìyàn bàbá mi, aláàánú mi, olóore mi, olóore ọ̀fẹ́, ṣáà mọ́ báṣẹ́ rẹ lọ nínú ayé mi, bó ti ń jọ́ lọ́run, mọ́mọ́ dáwọ́ dúró. Ọlọ́run ni ọ́ o, paríparí ọlá, porogodo ògo, ó kì í ṣènìyàn, bàbá tèmi nìkan ṣoṣo. Ayérayé nínú àwọn ọ̀run, ọjí kan lu kan pa, ọ̀pá kan wò kan yè, gbanigbani tí à ń sáyà, ọ̀rọ̀ mọ níṣẹ́ fàyà tí Ọlọ́run máa níyìn. Ah, ó kì í ṣe ènìyàn. Nígbà tí ayé sọ pé ó tán, ẹ̀yin Ọlọ́run sọ pé ó kù. Nígbà tí ayé sọ pé ó parí, ẹ̀yin wí pé ẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Kábíyín ò sí. Tálá lè fi yín wéná. Ta ní jẹ́ dojú ìjà kọ yín òkè lẹ́yìn olódodo. Ẹ̀yin náà ni mo máa ń kí tí mò ń kì lóore ní, tí mò ń júbà. Ẹ ti mọ̀ pé tèmi bá ti dé, màá sọ pé èmi lọ́mọ bàbá tó bá lórí ohun gbogbo, ọmọ arúgbó ọjọ́, àdàgbà mọ́ tẹ̀pá, àdàgbà mọ́ pọ̀rọ̀ oyè. Gbogbo yín tí ẹ ti darapọ̀ mọ́ mi lóore ní, ẹ jẹ́ àjọ máa gbé Ọlọ́run ga. Èmi fẹ́ràn láti máa gbé Ọlọ́run ga tí n bá ti dé sórí ètò, nítorí n ò lẹ́bọ àjítọ́lá, bẹ́ẹ̀ ń lóògùn àjísà. Ṣùgbọ́n mo ní Ọlọ́run, kẹ́nẹ̀. Mo ní bàbá tó tó gbójúlé, mo tún ní olùgbàlà tó tó fẹ̀yìntì. Ẹ̀yin ńkọ́? Àhá. Tó bá ti jẹ́ bẹ́ẹ̀, ẹ jẹ́ á máa gbé Ọlọ́run alààyè ga. Kí wọ́n máa fi ìyẹn náà kí n máa fi kí yín kó àmójúbà àkọ́tún ètò ìjíròrò òwúrọ̀ lọ́jọ́ tẹni lórí Kaftan Television Yorùbá tìyín. Orúkọ tèmi Ọlá Ọ̀nàbàjọ, Ayọ̀lúwa ṣeun ńlá fún mi, aláṣàkẹ́ tí yín gangan tí ò kọ́ mọ̀. Olólùfẹ́ yín, olólùfẹ́ yín gangan, kí ló ń ṣẹlẹ̀? Ṣàlàáfíà ni mo bá yín, ẹ jẹ́ kí n máa fi eléyìí kí yín pé ọdẹ ńkọ́, ìyẹn ò dùn bí, yóò mọ̀ dùn náà ni. Láṣẹ Ọlọ́run ọba kò ní kan. Ẹ sì mọ̀ pé tí n bá ti dé, èmi àti àwọn gbajúgbajà làjọ máa ń dé. Ṣẹ́rí gbajúgbajà ògbóǹtarìgì tá a jọ sọ̀rọ̀ léni, wọ́n ti wà ń kalẹ̀, wọ́n ti wà ń digbí. Ṣùgbọ́n tó bá tó àsìkò, ẹ mọ̀ rí ojú tiwọn. Ní báyìí, ọ̀rọ̀ ìmọ̀ràn kékeré tí mo kó dání tí mo fẹ́ fi ṣí wa létí lóore ní, ó ní mo pe àkórí ẹ̀ ní ìbàjẹ́ ènìyàn. Àwọn bá mi ò pé kò dáṣẹ́ Olúwa dúró. Ìbàjẹ́ ènìyàn kò dá iṣẹ́ Elédùmarè dúró. Ọ̀pọ̀lọpọ̀ ìgbà ní àwa fúnra ra wa la ti ń dá iṣẹ́ Elédùmarè dúró nínú ayé ara wa. Ẹ ní iṣẹ́ wò, nítorí ìbàjẹ́ ènìyàn ni. Bọ́n bá bú ọ nídìí iṣẹ́ kan tó ń ṣe, wọ́n lè ní ò tí ẹ̀ mọ̀ ṣe. Ṣó dáṣẹ́ Elédùmarè dúró nínú ayé tiẹ̀? Wọ́n bá bú ọ, kán pé kí ní tiẹ̀ mọ́ ń ṣe, ó rí bó ṣe rí. Ọ̀pọ̀lọpọ̀ wa la ti jẹ́ kí àwọn ẹ̀tàn àti èébú àti àwọn ọ̀rọ̀ àlùfàǹṣá tí àwọn ènìyàn ń sọ sí wa kó máa dà wá láàmú.
Nídìí iṣẹ́ tí à ń ṣe tàbí nídìí gbogbo nǹkan tá a bá ń ṣe pátápátá. Bẹ́ẹ̀ dẹ̀rẹ́, a ti gbàgbé pé ìbàjẹ́ èèyàn kò dáṣẹ́ Olódùmarè dúró. Ṣé mímọ̀ ṣe ni wọ́n fi ń ṣe é ni? Mọ́ bíra rẹ léèrè. Àbí kó o gbàdúrà pé kí Ọlọ́run kó gbé oore ọ̀fẹ́ àti àánú àti ojú rere dìde fún wọ nídìí gbogbo nǹkan tó o bá ń ṣe pátápátá. Ṣùgbọ́n tó o bá lọ ń dúró de àwọn ṣùtìṣùtì tí àwọn èèyàn ń yọ sí ọ lẹ́nu, o ò mọ̀ ní ṣe nǹkan kan. Tí ìwọ náà ò bá gbàgbọ́ tó nínú ara rẹ pé ìbàjẹ́ èèyàn ò mọ̀ dáṣẹ́ Olódùmarè dúró, ojú kan ló dùn ó sí. Ohun gbogbo atótónu tí mò ń ṣe lóore ní òun náà ni pé gbàgbọ́ nínú ara rẹ pé gbogbo ìbàjẹ́ rẹ tí wọ́n ṣe kò lè sọ pé kó o mọ̀ débi tó o bá dé. Gbogbo ibi tí orí bá ti sọ wípé òun ó sìn ọ́ dé, ó di dandan kí ẹsẹ̀ rẹ kó débẹ̀. Tí ìwọ fúnra ara rẹ ò bá para rẹ sáyé nítorí ìṣù tètè tí àwọn èèyàn ń yọ sí ọ lára. Bí mo ti ń sọ lọ, ẹ jẹ́ n dé òkè lọ́hùn kí n fi ẹsẹ̀ rajó ẹ̀ léyìí tí mo jù síta lóòrọ̀ ìní. Pẹ̀tẹ̀pẹ̀tẹ̀ ní ta nà ní pọ̀pá, gbogbo ẹni tó bá ti ta bá, ẹ jẹ́ ká máa mú un dání, ká sì máa fi ṣoṣùn, ká máa fi rara náà ni, ká máa fi sọ́wọ́ òsì, ká máa fi jẹun, ká ní ìgbàgbọ́ nínú ara wa wípé ìbàjẹ́ èèyàn kò ní dáṣẹ́ Olúwa dúró nínú ayé tèmi àti ayé tiẹ̀. Ẹ kú kalẹ̀ lọ́ọ̀dẹ̀, à ń padà bọ̀. Ẹ káàbọ̀ padà sórí ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tìyín. Fún àǹfààní ẹ̀yin tẹ́ ṣe ń darapọ̀ mọ́ mi, mo sọ fún wa lẹ́ẹ̀kan, orúkọ tèmi Ọlá Ọ̀nàbánjọ. Ayọ̀lúwa ṣeun ńlá fún mi, Ọláṣàkẹ́ tìyín gangan tí ò kọ́ mọ̀. Olólùfẹ́ yín tẹ́ fẹ́ràn láti máa gbọ́ ohùn ẹ̀ lọ́pọ̀lọpọ̀ ìgbà. Ṣé wàá rí mo yí padà dé yìí ẹ, mo ti mú ìlérí tèmi, mo ti mú ṣẹ nítorí pé àlejò mi tí mo rè fi jó gbé gẹ̀gẹ̀gẹ̀ sórí ìjókòó. Ẹ̀kọ́ gbòógì ẹ̀ lára àwọn ògbóǹtarìgì ilẹ̀ yìí náà ni wọ́n. Wọ́n ti wà ń kalẹ̀, wọ́n ti wà digbí. Àlejò mi, ẹ kú kalẹ̀.
Ẹ káàárọ̀ ma.
Ẹ ǹlẹ́ sà, ṣé dáadáa lẹ dé?
Yes ma.
Gbogbo ilé ńkọ́?
Ó wà ma.
Ó dà, ojú yín ló gún régé yìí. Ó gún régé, ó dàbí ọmọ Buhari. Ó ga jù.
Yes ma.
Ẹ wọ́n, ẹ ti rí ojú àlejò tèmi lórí ètò lẹ́ni, ẹ sì rí bó ṣe máa lọ nítorí pé ó máa ṣe kíni, ó máa dùn, ó máa wà interesting gan. It's going to be fun. Ẹ o, ọ̀pọ̀lọpọ̀ eré náà la máa ṣe tí mò ń pè bá ọ̀nà. Àlejò mi, ẹ jẹ́ n fún yín ní àǹfààní, ẹ bá mi ṣe àfihàn ara yín, ẹ bá mi dárúkọ yín fún àwọn aráalé.
Yes. Okay. Orúkọ mi ni Ọláníran Adébọ́lá Shama.
Èmi lẹ dáa fún, ẹ dáa fún àwọn aráalé.
Okay. Orúkọ mi ni Ọláníran Adébọ́lá Shama.
Ṣá.
Shama.
Ẹ dúró. Shama.
Jehovah Shammah.
Shama. Ah. Bẹ́ẹ̀ pé dáadáa ṣàǹkọ́ Shama. Mo rò pé ní bóyá AKA ní kó bá lọ jẹ́ also known as Shaman.
Okay.
Shama.
Shama.
Jehovah Shammah.
Yeah.
Orúkọ ńlá. Ṣé ó tún ní orúkọ kan tí gbogbo àwọn olólùfẹ́ yín tí wọ́n mọ̀ yín sí?
Débọ́lá ni wọ́n máa ń pè mí. Gangan.
Débọ́lá.
Adébọ́lá náà máa ń pè mí.
Kò ní nǹkan kan lẹ́yìn.
No, kò ní kankan lẹ́yìn.
Wọn kì í pè yín ní, wọn kì í fi kíní tẹ́ gbé tira yìí, wọn kì í fi pè yín.
No, no, no. Orúkọ mi, tó bá ti rí mi, wọ́n máa rí.
Adébọ́lá nìkan. Wọ́n máa rí i.
Yes, ma.
Kò túmọ̀ pé a tún ṣẹ̀ṣẹ̀ tún fi gbà á lẹ́gbẹ̀ẹ́. Á dàbí tautology ni. Ó dá, irú àwọn iṣẹ́ wo ni Adébọ́lá máa ń ṣe?
Mo máa ń ṣiṣẹ́ ní company kan tó wà lọ́gbà as a marketer, but major career mi ni music ni mo máa ń ṣe.
Ẹ máa ń ṣe music.
Mo máa ń play saxophone, but wọ́n máa ń pè ní fèrè. Fèrè ló máa ń pè.
Saxophone náà àtẹ̀lé gbà fún yín. Wọ́n ń pè ní fèrè, àti wọ́n ń pè ní saxophone.
Fèrè.
Ẹ máa ń fọn fèrè.
Mo máa ń fọn fèrè.
Ah, nígbà tí mo ti dé náà, mo ti mọ̀ pé tí ó jẹ́ nù, mo ti mọ̀ pé bó ṣe máa jẹ́ nìyẹn.
Yes, ma.
Ẹ ń fọn fèrè.
Yes, ma.
Ṣé ẹ tún máa ń ṣe bóyá kí ẹ ká àwọn èèyàn bọ́n ṣe ń kọrin àbí nǹkan kan?
Okay, mo máa ń kọ́ èèyàn láti kọrin náà, but mo máa ń kọ́ àwọn èèyàn láti mọ fèrè ṣe náà.
Láti mọ fèrè fọn. Ẹ máa ń train wọn bọ́n yẹn ń fọn fèrè.
Mọ fèrè fọn. Yes, ma.
Ó dáa, ẹ jẹ́ ń ṣe báyìí. Adébọ́lá, ó ti tó ìgbà wo tẹ́ ti ń fọn fèrè?
Tẹ́ ti ń play sax?
Ó ti pẹ́ díẹ̀ o. Mo bẹ̀rẹ̀ ní 2013.
Eh? 2013?
Yes, ma.
Ìyẹn ti ń lọ bí ọdún 8 báyìí.
Mẹ́jọ. Yes, ma.
Tẹ́ ti ń fọn fèrè.
Yes, ma.
Báwo lẹ ṣe bẹ̀rẹ̀? Báwo lẹ ṣe bára yín díẹ̀?
Ah, okay. Mo bẹ̀rẹ̀ láti children church, but mo kì í máa ń play fèrè nígbà yẹn. Mo kọ́kọ́ ń play drum set, ìlù. So mo ń gbálù díẹ̀ díẹ̀. Then mo wá move sí keyboard. Mo wá ń ta keyboard. So nǹkan kan ṣẹlẹ̀. Mummy mi, ó rẹ̀ wọ́n díẹ̀, wọ́n lọ sí church fún about 6 months. Torí pé ó rẹ̀ wọ́n gan-an. So wọ́n wá padà wá sí church. So ẹ̀mí Ọlọ́run sọ fún mummy mi pé kán ra fèrè, kán gbé wá sí church, kán fún church, kán bí Yeah, kán fún wọn bí gift fún church.
Kán fi ta church, kán fún gift ní church.
Pé ẹni tó máa, wọ́n máa kọ́ wá èèyàn tó máa máa play fèrè yẹn, tó máa fi yin Ọlọ́run. Torí pé Ọlọ́run ó fún wọn lẹ́mìí gígùn.
Ọlọ́run ní nǹkan tó fẹ́ fi ṣe.
So wọ́n wá gbé wá sí church. But mummy mi pastor ni wọ́n, daddy mi pastor tún ni wọ́n.
Kábíyèsí Ọlọ́run.
So period yẹn, mo ní asthma gan. Mo jìyà asthma gan. Mo jìyà asthma gan. So kì í ṣe irú èmi báyìí kí n máa fọn fèrè at all, torí condition mi nígbà yẹn.
Ló yẹ kí ẹ tún máa fọn fèrè.
So but ọjọ́ kan mo ṣáà wá lọ sí yàrá daddy mi, wọ́n á rí fèrè yẹn. Mo ṣáà wá try láti máa fọ́n, mo gbà Fọ́n anyhow, fọ́n anyhow, torí mo máa ń play kíní flute yẹn, recorder yẹn, tó máa ń play báyìí, tó kékeré kékeré báyìí.
Ṣáà fọn anyhow.
So mo wá bẹ̀rẹ̀ sí láti, mo fi idea yẹn fi bẹ̀rẹ̀ ilé. Mo wá start láti máa fún eléyìí díẹ̀díẹ̀.
Díẹ̀díẹ̀.
Mo wá notice pé ó dà pé time tí mo ti máa ń fún saxophone yìí, mo ò gbúrò asthma mọ́.
Kábíyèsí Ọlọ́run.
So mo wá, ibi tí mo ti bẹ̀rẹ̀ bẹ̀rẹ̀, mo wá continue, continue tí mo ò rí ogun asthma mọ́.
Àkókò ní continue. Káì káì. Ó túmọ̀ sí pé ó ní nǹkan tí Ọlọ́run gan fẹ́ fi fèrè ṣe nínú ayé yín.
Yes, ma. Yes, ma.
Ó wá dàbí pé ìgbà yẹn gangan lẹ wá kúkú mú pé mo fẹ́ máa fọn fèrè yìí o ní ọ̀kúnkúndùn dáadáa.
Yes, ma.
Ẹ̀yẹ́ jẹ́ ń ṣe báyìí. Ní bí 8 years ago tí ẹ wá gbé fèrè, ṣé fèrè tí mummy rà sí church, òun lẹ́yìn kúkú wá fi learn tẹ́ fi mọ fèrè fọn?
Exactly. Mo fi learn kí n tó ra ìmíì, kí n tó tún ra ìmíì sí. So fèrè gangan yẹn ni mo fi bẹ̀rẹ̀.
Òun lẹ fi bẹ̀rẹ̀.
Yes.
Ṣé a bẹ̀rẹ̀ sí ní fọn nínú church mummy àti daddy nígbà yẹn?
Time yẹn mo tún wá fọn ní church gan, torí pé ní church keyboard gangan ni mo máa ń play. But nígbà tí mo parí university mi, mo wá mọ̀ pé fèrè yìí gangan ni ni Ọlọ́run.
Fèrè yìí gangan ni Ọlọ́run fẹ́ kẹ́ ẹ fọn.
Yes.
Àwọn yunifásítì wo lẹ lọ?
University kan ni mo lọ.
Ẹyọ kan.
Redeemers University, Ẹdẹ, Ọ̀ṣun.
Redeemers. Ó dẹ̀ course wo lẹ read?
Mo read accounting.
Ah, ó dáa. Ẹ dẹ̀ wá wò ó pé ẹ fẹ́ fi accounting, ẹ fẹ́ fi ṣiṣẹ́.
Mo máa ń fi accounting mi ṣiṣẹ́ fún fèrè mi ni.
A máa bá yín mójútó fèrè.
Calculate gbogbo àwọn owó mi, àwọn clients mi, gbogbo ẹ̀.
Gbọ́rọ̀?
Accounting yẹn ó fún mi ní. Yes, ma.
Fèrè, you are doing well.
Ah, fèrè ń do well lóòótọ́.
Ó dáa, ó dáa. Mo tiẹ̀ fẹ́ràn ìdáhùn tẹ fún mi yẹn wípé ẹ̀yin fi accounting tiyín tẹ́ lọ kà nílé ìwé gíga, ẹ fi ṣe agbátẹrù fún fèrè.
Yes, ma.
Ó tiẹ̀ máa mú yín láti lè wọ àwọn àwùjọ kan tó jẹ́ pé àwọn èèyàn tí wọ́n ní àǹfààní láti lọ sílé ìwé gíga tí wọ́n ò ní lè wọ̀.
Yes, ma.
Èmi máa ń sọ fún gbogbo àwọn olólùfẹ́ wa tí wọ́n ti darapọ̀ mọ́ wa nílé, tí wọ́n dàbí tiyín báyìí, tí àwọn náà ní talent, bóyá wọ́n ń fọn fèrè àbí wọ́n ń lùlù àbí wọ́n ń ṣe nǹkan kan, pé ó ṣe pàtàkì ká kọ́kọ́ mójútó education. Tí education bá dúró, òun ni every other talent ló lè fọhùn jáde.
Kò ṣe pé kò ní fọhùn, ṣùgbọ́n kò ní dé ibi tó yẹ kó dé. Àbí kí lẹ rí sọ sí? Ẹ bá mi gba àwọn èèyàn ní àmọ̀ràn kékeré láàárín yẹn ká tó kúrò ńbẹ̀.
Okay, gbogbo àwọn èèyàn wọn ò mọ̀ pé going to school ó wà very important.
Very, very.
Very, very important. Mo lọ sí school láti lọ study accounting. Mo mọ̀ pé accounting yẹn ó máa jẹ́ kí n, mo mọ̀ pé mo máa ṣe business. Torí pé mo lọ ṣe accounting yẹn, òun ló wá lead mi láti lọ sí business. Òun ló wá reveal sí mi pé mo lè lo fèrè mi yìí fún business.
Fún business.
Mo ò mọ̀ tẹ́lẹ̀. But torí pé mo lọ sí school, number one. Number two, mo ní connection àwọn èèyàn. Torí àwọn ní business, ẹ máa need èèyàn kẹ́ tó ṣe business. So torí pé mo lọ sí school tó dáa gan, mo mọ àwọn èèyàn, important people ni mo meet síbẹ̀. So nígbà tí mo bẹ̀rẹ̀ láti fún fèrè báyìí, ó wà easy. Mo máa ń rí business láti school. Wọ́n máa ń refer mi láti fún àwọn èèyàn. So school, going to school, ó wà very, very important.
Very, very important. Ẹ ṣé, àlejò mi. Ọ̀rọ̀ ní àlejò mi ti sọ yẹn, wọ́n ní going to school is very, very important. Gbogbo àwa tá a ti fẹ́ ṣe ọ̀lẹ tàbí tá a ti fẹ́ ṣe ìmẹ́lẹ́ tàbí tí talent ti ń pa owó fún. Ọ̀pọ̀lọpọ̀ wa la máa ń pẹ́ ṣebí tí n bá lọ school náà, ṣèbí owó ni mò ń wá. Méjèèjì ó yàtọ̀ síra wọn. Owó lẹ̀ ń wá lóòótọ́, ṣùgbọ́n intelligence àti IQ àti gbogbo ẹ̀ ó ṣe pàtàkì. Àlejò mi, a fẹ́ dé òkè lọ́hùn. Orin wo lẹ fẹ́ ká lọ wò nílé náà ká fi fẹsẹ̀ rajú kẹ́yìn kẹ́ tẹ lè sinmi díẹ̀? Àtìgbà tẹ́ ti dé ni mo ṣáà ti ní Yorùbá yẹn ṣáà sọ ni. Ẹ ṣáà sọ ni. Ẹ impress mi gidi gan. Ó yá, orin wo lẹ fẹ́ ká lọ wò nílé?
Okay.
Àbí ẹ ti ṣe fídíò fún sax tẹ fẹ́ ká lọ wò? Ẹ ní fídíò tó wà online tó jẹ́ iṣẹ́ tiyín.
A ní fídíò. A ní fídíò tó wà.
Ẹ ó yá, ká rè wò nílé.
Yeah. Okay, a máa
Èwo ni, kí ni, ń bo láti rí lórí YouTube?
YouTube.
Kí ni àkọ́rí orin tá a máa wá?
Ẹ máa wá Worship Stream.
Worship Stream.
Yes, ma. Worship Stream.
By Adebola Shama.
Adebola Shama.
Worship Stream by Adebola Shama. Wọ́n ní ká lọ fi ẹsẹ̀ rajó ńlé. Tá bá padà dé, ká wá tẹ̀síwájú, èmi àti àlejò mi. Ọ̀rọ̀ ṣì pọ̀ tá a máa sọ. Ẹ kú kalẹ̀, má ti lọ síbi kankan. À ń padà bọ̀. Ẹ káàbọ̀ padà sórí ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tìyín. Èmi àti àlejò mi, Adébọ́lá Freshest.
Freshest.
Àìbóyá kí mo ti fún yín lórúkọ kan ní orí ètò lẹ́ni nìyẹn, àbí?
Okay. Ẹ náà wà okay. Ó wà pa.
Ẹ like ẹ.
Ó wà pa.
Ẹhẹ́n, Freshest, Adébọ́lá Freshest. Ẹ kú kalẹ̀ lórí ètò. Mo máa ṣe yín lálejò.
Yeah, ẹ ṣé gan, mo máa mu díẹ̀ díẹ̀.
Díẹ̀ díẹ̀. Ó dáa. Láti ìgbà tá a ti wà lórí ètò, à ń sọ̀rọ̀ lọ, bẹ́ẹ̀ ń ṣe bára yín nídìí bó ṣe ń fọn fèrè, bẹ́ẹ̀ ṣe iṣẹ́ afọnfèrè, saxophonist, bẹ́ẹ̀ ṣe ń ṣe wẹ́rẹ́wẹ́rẹ́, tí ẹ dẹ̀ tún fi ẹ̀kọ́ tẹ lọ kọ́ nílé ìwé tẹ fi kún, tó fi ń di nǹkan bàbàrà mọ́ yín lọ́wọ́. Ọ̀rọ̀ yẹn náà la ti ń sọ láti ìgbà tá a ti wọ̀ lé sórí ètò. Ẹ jẹ́ n bèèrè báyìí, ṣé ó ní àwọn challenges tẹ ti bá pàdé nídìí láti ìgbà tẹ ti bẹ̀rẹ̀ sí ní fọn sax láti bí 8 years ago?
Wow. Wọ́n pọ̀ o.
Wọ́n pọ̀ rẹpẹtẹ.
Wọ́n pọ̀ rẹpẹtẹ. Torí pé nǹkan tó bá tóbi, ẹ máa lọ, ẹ máa ṣiṣẹ́ kó tó tóbi.
Kó tó tóbi.
Yes, ma. So nǹkan nínú àwọn challenges tí mo ní ni number one, mo ò ní opportunity láti ní mentor àbí ẹni tó máa kọ́ mi lákọ̀ọ́kọ́. So mo ní láti máa wo àwọn videos, mo ní láti máa wo àwọn nǹkan kan tó máa bá mi, tó máa make Ràn mí lọ́wọ́ kí n ṣe learn ẹ̀ dáadáa.
Tó máa ràn yín lọ́wọ́.
So mo wá bẹ̀rẹ̀ sí, so nǹkan tó máa jẹ́ kí n lo bí 1 year kí n ṣe, mo wá ń lo bí 3 years, mo wá ń lo bí 4 years. And nǹkan reason ni pé, reason yẹn ni mo wá fi decide pé mo ò ní jẹ́ kí àwọn tó fẹ́ learn fèrè yìí Kán lọ through process yẹn, mo máa make sure pé ẹni tó bá fẹ́ kọ́ fèrè, mo máa make sure say pé kò ní go through nǹkan tí mo go through.
Tẹ́yìn go through.
Yes, so that's one.
Number one.
Then secondly, èmi àti bàbá mi a agree pẹ̀lú instrument gan, torí pé bàbá mi career person ni.
Kábíyèsí Ọlọ́run.
Wọ́n ti believe pé nǹkan tó bá fẹ́ ṣe láyé yìí, career ni.
Àfi kó o dádájọ́.
Career ni.
Kó o di lawyer.
O lè ṣe nǹkan míì. But wọ́n ràn mí lọ́wọ́ láti lọ sí school, kí n lè lọ sí school, kí n mọ gbogbo ìwé mi, kí n write exam. But wọ́n at first wọ́n tiẹ̀ fẹ́ràn pé nígbà tí mo ti lọ sí school, mo ti ṣe gbogbo ẹ̀, ó yẹ kí n lọ ṣe career kan tó máa bá mi.
fọ́n fèrè.
But ọ̀nà tí bàbá mi rò, àbí ọ̀nà tí bàbá mi rò pé ó máa ṣiṣẹ́ fún mi, ó different nǹkan tí Ọlọ́run ní fún mi.
Tó máa
So that's another challenge. Then another challenge tí mo go through, ó ní ìgbà kan tí wọ́n jí fèrè mi.
Káìkáì.
So mo ò play fèrè, mo fi one year mo ò play fèrè.
Wọ́n jí, báwo lẹ ṣe ṣe tí wọ́n fi jí?
Story yẹn ó long.
Ó lọ.
Mo máa short yẹn.
Ẹ short.
Ok, so mo fún èèyàn kan tó fẹ́ lọ bá mi, tó fẹ́ lọ fi ṣe nǹkan. Ó wá ń padà bọ̀, ó wá sùn nínú mọ́tò.
Káìkáì.
Mọ́tò wá gbé lọ.
Mọ́tò gbé fèrè lọ.
Mọ́tò gbé fèrè lọ o.
Ṣé mọ́tò gbé ẹni yẹn lọ?
Kò gbẹ́ni yẹn, ó bọ́lẹ̀ láti bus stop, ó wá fi fèrè sílẹ̀.
Nígbà tí o mọ iye tẹ́ ẹ rà.
So, but nǹkan kan ṣẹlẹ̀ tí mo fi gba fèrè míì nígbà yẹn ni nígbà tí mo wà ní school.
Ìyá.
Èmi ni ọ̀gá choir nígbà school yẹn, nígbà tí mo wà ní Redeemers University. So àwọn choir mi, wọ́n wá gather owó, wọ́n fún mi ní about more than 100,000 nígbà yẹn kí n lọ fi ra fèrè míì.
Kẹ́ lọ fi ra fèrè.
So mo wá add owó mọ́ pẹ̀lú mummy mi, mo wá lọ ra fèrè míì nígbà yẹn.
Fèrè míì.
So ọ̀kan nínú àwọn
Odidi ọdún kan ẹ wá fọn fèrè, ẹ dẹ̀ gbàgbé.
Mo fọn. Mo gbàgbé torí pé music ti wà nínú, ó ti wà nínú mi.
Ó ti wà nínú ẹ̀jẹ̀.
Ó ti wà nínú, ó ti wà nínú ẹ̀jẹ̀.
Abínibí ni.
So yes ma, so
Kì í ṣe ability.
Kì í ṣe ability.
Àwọn àdójúkọ tẹ́ ẹ bá pàdé, ẹ jẹ́ n tí ẹ mú díẹ̀ nínú àdójúkọ tẹ́ ẹ bá pàdé. Kí lẹ ṣe wá win heart daddy yín?
Wọ́n máa ń sọ ọ̀rọ̀ kan: "Your result will quench your insult."
Bẹ́ẹ̀ni.
Nǹkan tó bá ti ṣe tó máa mú result jáde wá, tó wà very obvious pé everybody ti rí pé, ah, ọ̀nà bọ̀bọ̀ ìlélẹ̀, nobody will disturb you at that point.
Ọ̀nà ẹ̀ rèé.
So mo believe pé nígbà tí mo wá, mo kọ́kọ́ ṣe concert mi ní 2019, mo ṣe first concert mi ní Redeem Church kan tó wà lógùdù. Ibẹ̀ ni mo ti ṣe concert mi. So àwọn èèyàn pọ̀ rẹpẹtẹ, wọ́n wá gan. So mo pe bàbá mi, mummy, gbogbo everybody wọ́n wà bẹ́ẹ̀. So ó dà pé bí bàbá mi ṣe rí gbogbo nǹkan tó ṣẹlẹ̀ yẹn, wọ́n wá wá encourage pé ok, ó dà pé bọ̀bọ́ yìí
A ti fẹ́ pa talent mọ́, a ti fẹ́ pa talent mọ́ bọ̀bọ́ yìí lára ò, ẹ jẹ́ á fi lẹ̀.
Bó ṣe bẹ̀rẹ̀ nìyẹn. So
Daddy wá yọ̀ǹda. Ee, ẹ̀rọ rèé, mo dídì béèrè béèrè yẹn ni fún gbogbo àwa tá a wà nílé pátápátá, tí ọmọ wa ní talent kan tàbí méjì, ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́ lóòótọ́. Ẹ rí pé atótónu tí mò ń ṣe látàárọ̀ náà ni pé dandan ni ká kàwé, nítorí pé ìwé ṣe pàtàkì. Ìwé ló máa ń gbé wa jókòó dáadáa sórí àga ọlá. Ìwé náà ló máa jẹ́ ká mọ bá ṣe máa manage talent wa tá a bá kà. Ṣùgbọ́n tá a bá kà á, ó ṣeé ṣe ká má lè manage talent yẹn, kí talent yẹn gan tó wá di problem Fún wa lẹ́yìn wa ọ̀la.
fún wa.
So ó túmọ̀ sí pé gbogbo àwa òbí tá a bá wà nílé, ẹ jẹ́ ká mọ talent kan tàbí méjì táwọn ọmọ wa ní, ká dẹ̀ gbárùkù tì wọ́n, ká help wọn láti become somebody. Ládẹ̀ irú tí bàbá àlejò mi ṣe yìí, wọ́n sì tún rí i pé wọ́n sì tún ka ìwé wọn ní àkàyege. Láti ìgbà tẹ́ ti dé, ẹ̀ ń lò nǹkan o, àlejò mi. Ẹ̀yin lè tó kù kí a lọ sí ilé lábala, ẹ jẹ́ á gbóhùn yín pẹ̀lú fèrè.
Mo sì tún fẹ́ máa sọ̀rọ̀ lọ. Ó yá, ẹ jẹ́ a gbóhùn yín díẹ̀. Ẹ̀hẹn. Àbálá tèmi tí ẹ máa ń fẹ́ràn lélẹ̀ yìí. Gẹ́gẹ́gẹ́gẹ́, gẹ́gẹ́gẹ́gẹ́. Orin ẹyọ kan lẹ fẹ́ kọ fún wa. Ó yá, ó yá, ẹ kọ sí, ẹ kọ sí, ẹ kọ sí. Mo ti ń wọnú ẹ̀mí lọ. Ah, ẹ ṣé, ẹ ṣé, ẹ pẹ̀lẹ́, ẹ sinmi, ẹ sinmi díẹ̀. Ee, ó ga jù. Ah, ah, ẹ mo ṣe ń jó. Torí láti ìgbà tí ẹ ṣe dé, àwọn ará ilé á sọ pé, "Ah, Ọlá ṣáà ń, ṣùgbọ́n ṣáà tí ẹ jẹ́ kí Adébọ́lá o, kí wọ́n kọrin fún wa lórí ètò." Ẹ kú iṣẹ́ takuntakun, Ọlọ́run á túbọ̀ máa ràn yín lọ́wọ́. Gbogbo bí tẹ̀rù kan lọ́kàn tẹ fẹ́ dé nídìí iṣẹ́ yìí, Ọlọ́run á gbé yín débẹ̀, á tún gbé yín kọjá abẹ́. Ọ̀rọ̀ ṣì pọ̀ tá a máa sọ. Gbogbo nǹkan tí ẹ̀ ń ṣiṣẹ́ lé lórí lọ́wọ́, òun náà lẹ máa bá wa sọ. Ṣùgbọ́n a tún fẹ́ dé òkè lọ́hùn lẹ́ẹ̀kan sí i. Orin wo lẹ tún fẹ́ ká lọ wò nílé ká fi fẹsẹ̀ rajó?
Ok, ó tún lórin míì kan tẹ máa like gan ní lórí YouTube tẹ máa lọ wò. Ó ní concert mi yẹn tí mo sọ fún yín, tí mo ṣe ní 2019, ó wà lórí YouTube.
Òun náà wà lórí YouTube.
YouTube.
Kí la ṣe máa dé bẹ̀?
Ẹ máa just, ẹ máa ṣe Adébọ́lá Shama live in concert.
Adébọ́lá Shama
Shama live in concert. Ẹ máa rí ẹ.
Ó dá, àlejò mi tún ní ká tó rè gbádùn iṣẹ́ ọwọ́ tiwọn náà ni concert wọn ẹyọ kan fún ìṣẹ́jú 2 sí 3 ká fi fẹsẹ̀ rajó ńlé. Tá a bá padà dé, a máa wá tẹ̀síwájú ní ọ̀rọ̀ tá à ń sọ. Ẹ kú kalẹ̀, má ti lọ síbi kankan, à ń padà bọ̀. Orí ètò ìjíròrò òwúrọ̀ lẹ́ṣin wà lórí Kaftan Television Yorùbá tìyín. Pẹ̀lú èmi ọmọ yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, Ọlá Ọ̀nàbàjọ, aláṣàkẹ́ tìyín gangan. Bẹ́ẹ̀ dẹ̀ rí àlejò mi náà ṣì wà ń kalẹ̀, wọ́n ti wà ń digbí. Adébọ́lá Sàásì, Adébọ́lá Freshest. Ẹ kú kalẹ̀ lórí ètò.
Yes, ma'am.
Ẹ ǹlẹ́. Gbogbo bẹ́ẹ̀ ṣe ń kúrú tẹ̀ ń ga là ń wò yín, ó tiẹ̀ má fẹ́ jọ yín mọ́ nígbà tẹ́ ti gbé àwọn fèrè. Ah ah, ó ga. Ọlọ́run á máa ràn yín lọ́wọ́.
Àmín.
À ń sọ̀rọ̀ lọ kó tó di pé a lọ sí ilé agbára tá a lọ wo àwọn díẹ̀díẹ̀ nínú iṣẹ́ tiyín náà tẹ́ ẹ ti ṣe. Ẹ sì sọ fún wa àwọn nǹkan tẹ́ ẹ ti dojú kọ, àwọn challenges tẹ́ ẹ ti bá pàdé nídìí à ń fọn fèrè. Ẹ jẹ́ n bèèrè eléyìí. Fèrè àtẹ̀yin, kí ni ẹ lè sọ pé fèrè rèé o, èmi rèé o? Báwo lẹ ṣe lè identify ara yín, ẹ̀yin méjèèjì, ẹ̀yin àti fèrè?
Question yìí le gan.
Ó le. Mú mi sí.
Fèrè àtèmi. Tẹ bá ti rí mi, ẹ ti rí fèrè.
A bá ti rí yín.
Tẹ bá ti rí mi, ẹ ti rí fèrè.
For me, identity ni tèmi. Tẹ́ bá ti rí mi, tẹ́ ti gbọ́ Adébọ́lá Shama, ẹ ní láti fi sax sẹ́yìn ẹ̀.
Bẹ́ẹ̀ni.
But tẹ́ bá ti gbọ́ Adébọ́lá Shama, ẹ mọ̀ pé ẹnìkan ń bọ̀ tó fẹ́ fún fèrè. Tẹ́ bá ti sick, ẹ máa lálàáfíà. Nǹkan tó bá ń ṣe yẹn, ẹ máa lálàáfíà. Tó bá ti play fèrè yẹn báyìí, ẹ máa wà happy. Ẹ máa gbórúkọ Olúwa ga, ẹ máa gbàgbé gbogbo nǹkan Ìṣòro yín.
ìṣòro wọn.
So.
Ẹ jẹ́ n bèrè báyìí, ṣé àwọn ipa wo ni social media tó ń kó pẹ̀lú fèrè tiyín láti publicize iṣẹ́ ọwọ́ yín?
Ok, mo wà lórí Facebook, Instagram àti Twitter. Lórí Facebook, Ọláníran Adébọ́lá Shama. Lórí Instagram, official_Adébọ́lá Shama. Lórí Twitter, Adébọ́lá Shama. Lórí YouTube, ẹ máa bá mi ní Ọláníran Adébọ́lá Shama.
Mi tí ì béèrè social media handle yín. Mo ní àwọn ipa wo ni social media ń kó? Kí ni àwọn help tí social media ń ṣe fún yín láti lè máa publicize iṣẹ́ yín pẹ̀lú saxophone?
Kí ni help tí social media ń bá mi ṣe? Social media, wọ́n máa ń mú client wá fún wa.
Àwọn ìbéèrè tí mo béèrè nìyẹn.
Oh, okay. Social media máa ń mú client wá fún wa gan, torí tó bá ti rí àwọn iṣẹ́ tá ti ṣe, wọ́n máa tó bá ti like ẹ̀, wọ́n máa pè wá pé, "Ah, mo rí yín lórí Instagram tẹ́ ẹ̀ ń ṣe kinní o, mo rí yín lórí Facebook o, mo rí yín lórí TV o." Àwọn nǹkan wọn máa rí mi sìn lórí Kaftan TV nsìn, wọ́n máa rẹ̀ tún pè mí pé, "Ah, mo rí pé ẹ fún fèrè ń bẹ̀ o, mo fẹ́ kẹ́ wá fún fèrè ní birthday mi o, mo fẹ́ kẹ́ wá fún fèrè ní Thanksgiving party mi o, mo fẹ́ kẹ́." So
a máa wá bá wa ṣe surprise o.
Surprise o. A máa ń ríṣẹ́ gan ní social media. Yes.
Ẹ jẹ́ n béèrè báyìí pé kí ni àwọn nǹkan tẹ́ ẹ̀ ń ṣiṣẹ́ lé lórí lọ́wọ́?
Currently, last year mo ṣe album mi. Yes, but currently mo fẹ́ ṣe concert ní December 19. And ó máa, that's the third edition of my concert.
Of your concert. Ó túmọ̀ sí pé ọdọọdún lẹ̀ ń ṣe concert.
Ọdọọdún lè máa ń ṣe concert.
Kí ni concert yìí ṣe wáyé? Ṣé ó kàn wù yín láti máa ṣe, àbí ẹ gba ìtọ́ni, àbí nǹkan kan?
Concert yìí, gbogbo nǹkan tí mo máa ń ṣe tó rí regard sí fèrè yìí, Ọlọ́run máa ń sọ fún mi ni. Ọlọ́run sọ fún mi pé, "Okay, you can have a concert." And mo ti ṣe first one, mo ṣe second one, third one yẹn nílé. And the theme for this one is the Thanksgiving soiree. And how this soiree.
Thanksgiving Soiree.
Yes.
Kí ni ìyẹn túmọ̀ sí?
S O Party. Event party. Yes, the Thanksgiving party.
Ayẹyẹ.
And ní January, ní first Sunday of every month, mo máa ń ṣe praise program fún every month. So December yẹn ni final one. Òun ló wá di concert yẹn. Ní gbogbo èèyàn máa wá, wọ́n máa san owó kékeré tó máa fi wọlé fún concert yẹn. Ó very very mind blowing program tẹ́ máa wá, tẹ́ máa.
Àwọn wo ló máa bá yín kópa nínú tọdún yìí?
Nínú tọdún yẹn, a máa rí àwọn mentors mi, BJ Sax, Jerry Ọmọlé, ó máa wà níbẹ̀. Mummy mi kan, Eniola Olúṣọ̀gá, àtàwọn ọ̀rẹ́ mi, Ìfẹ́ Tóbi Akúrakù, wọ́n máa wà níbẹ̀. Ọ̀rẹ́ mi kan, Doyin Oseni, saxophonist tún ni, wọ́n máa wà nínú concert yẹn.
Ó túmọ̀ sí pé ẹ pé àwa nìyẹn. Ẹ pé àwa ká, ẹ pé Kaftan Television Yorùbá.
Kaftan Television Wọ́n máa wá.
káwa náà wá. Ẹ pé Ọlá Ọ̀nàbàjọ náà.
No, Ọlá, gbogbo yín lẹ máa wà.
Gbogbo wa la wá.
Special invitation máa fi sílẹ̀ báyìí, ẹ máa rí gbogbo ẹ̀.
Gbogbo wa la wà.
Yes, gbogbo yín lẹ máa wá.
Ó dáa, Ọlọ́run á ṣe ní àṣeyọrí.
Àmín, àmín.
Ẹ sọ nǹkan kan, ẹ ní ẹ launch album yín ní last year.
Yes, ma'am.
Ṣé album alákọ̀ọ́kọ́ tẹ́ ẹ ṣe nìyẹn?
Yes, album alákọ̀ọ́kọ́ tí mo máa ṣe nìyẹn. The name of the album is The Psalmist Praise.
The Psalmist Praise.
Yes, Pastor Kunle Ajayi ló launch album yẹn fún mi last year. So mo ní about seven tracks nínú album yẹn.
Ṣé ẹ rántí àwọn àkòrí, àwọn titles tracks tẹ̀ nínú ẹ̀?
Mo rántí àwọn track.
Ó yá.
Ìkan ní Atmosphere of Worship, ìkan Worship Stream, Ìkan Avalanche of Praise.
Worship Stream. Avalanche.
Avalanche of Praise.
Àwọn ẹ̀bọ gbàǹgbàǹgbà.
Ah, ó wà ńbẹ̀, ó wà ńbẹ̀.
Mo lọ sí school.
Ó dáa, ó dáa, ó hàn bẹ́ẹ̀.
Mo lọ sí school,
Daddy yín try gan. Wọn ò fowó jóná.
At all. So Avalanche of Praise ó wà ńbẹ̀.
Ó yá.
Then the Psalmist Praise ó wà ńbẹ̀.
The Psalmist Praise.
Then Igbo medley ó wà ńbẹ̀.
Igbo medley.
Igbo medley.
Ṣé ẹ bá Igbo tán ni?
Yeah, ah, Mummy mi Delta ni wọ́n.
Àbí ó kàn yín kẹ́? Àbálájọ.
So
Abálájọ tẹ́ fi gbọ́ Yorùbá dáadáa. Ẹ ti ẹ̀ gbìyànjú lórí ètò lẹ́ni. Ń pàtẹ́wọ́ fún yín.
Yeah, so Igbo wà, then hymn medley tún wà ńbẹ̀.
Hymn.
Hymn medley, ẹ máa gbádùn hymn medley yẹn torí àwọn orin Yorùbá ló kún bẹ́ẹ̀. Torí pé tá a bá kọ orin Yorùbá sínú album, kò tíì pé o.
Kò ì pé nígbà tẹ́ ti kọ Igbo medley.
Ẹ̀hẹ́n, so
Bá mi ò lè yín lọ sí.
So hymn medley wà ńbẹ̀ náà.
Àti gbogbo àwọn àkòrí tó wà nínú ẹ̀.
Yes.
Èwo lẹ ṣì máa fọn fún wa nínú gbogbo àwọn orin tẹ́ ẹ dárúkọ ẹ̀ lẹ́ni ká tó lọ?
Mo máa fọn song, orin kan tó wà nínú hymn medley yẹn.
Ìkan lára àwọn orin tó wà ní hymn medley.
Yes,
òun lẹ máa fi dágbére fún wa lórí ètò lẹ́ni.
Yes, ma'am.
Ó dáa. Ẹ jẹ́ n béèrè báyìí. Ṣé Adébọ́lá Shama, ṣé ẹ ní bóyá àwọn ọmọ ẹgbẹ́ àbí instrumentalist, backup singer àti gbogbo ẹ̀ tẹ́jọ máa ń jáde?
Yes ma, mo ní team.
Ẹ ní team.
Team tó máa ń play gbogbo ohun, tó ń back up pianist, àwọn tó máa ń lu gángan, mo ní team tó máa, torí pé a máa ń gbaṣẹ́ wedding, a máa ń gbaṣẹ́ àwọn events, birthday. So mo ní team tó máa ń bá mi jáde ma.
Nígbà tẹ́ tí wá ń kó àwọn team yìí jáde, ṣé ó ti ní àwọn nǹkan, àwọn bíi challenges tẹ́ ti bá pàdé láàárín ẹ̀yin àtàwọn team yín?
Ah. Challenges yẹn pọ̀ o. But challenges yẹn ó fi make kíní yẹn ó wà better ni.
Bẹ́ẹ̀ni.
Torí pé time tí mo bẹ̀rẹ̀ yẹn, tí mo bẹ̀rẹ̀, tí mo máa, tó mo ní team díẹ̀, gbogbo èèyàn, tí àwọn èèyàn bá, tí wọ́n ti bá rí result,
Wọ́n tí fẹ́ báyàn ṣe.
Wọ́n tí fẹ́ báyàn ṣe nǹkan. So, but only few people ló dúró pẹ̀lú mi títí di ìsìn tí mo ti fi grow. But àwọn èèyàn tó ń rò pé, ah, bọ̀bọ́ yìí kò ní nǹkan láti offer fún wa ńsìn.
Nísìnyí, àwọn náà wọ́n á máa blame ara Nísìnyí pé, ah, àbá dẹ̀ tí mọ̀ ká ti dúró ti Adébọ́lá Shama o.
wọn. Wọ́n máa blame ara wọn.
Ó dáa. Ọlọ́run á gbà wá lọ́wọ́ gbogbo àwọn àdojúkọ pẹ̀lú àwọn ọmọọṣẹ́. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọọṣẹ́ gan ló máa sọ pé, ah, owó lọ́wọ́ rè. Tí ẹ bá ti gbé owó jáde, àwa ò ṣiṣẹ́ o. Àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ tí pàdé àwọn yẹn rí?
Ah, wọ́n pọ̀ gan. But nǹkan tí Ọlọ́run fi fún mi ní kíní tó wà easy ni pé Ọlọ́run fún mi àwọn loyal people tó máa ń ṣiṣẹ́ pẹ̀lú mi. So nǹkan tó bá mi, tó jẹ́ kí n dé ibi tí mo wà ńsìn.
Ọlọ́run á túbọ̀ máa ràn yín lọ́wọ́.
Àmín, àmín.
Ẹ ti sọ àwọn Instagram handle yín fún wa lẹ́ẹ̀kan, ṣùgbọ́n ẹ jẹ́ n tún fún yín láǹfààní kan sí kẹ́ tún tún sọ fún wa gbogbo ibi táwọn ará ilé tí wọ́n fẹ́ pè yín, bóyá àwọn tí wọ́n tiẹ̀ fẹ́ wá sí concert yín pàápàá, tí wọ́n ti fetí kọ pé àá dẹ̀ máa nífẹ̀ẹ́ láti wá o. Ẹ̀hẹ́n. Ẹ bá mi sọ gbogbo social media handles yín pátápátá fún wọn nísìn, kẹ́ ṣẹ̀ṣẹ̀ wá pè.
Okay. Okay. Lórí Facebook, Ọláníran Adébọ́lá Shama.
Ọláníyan.
Ọláníran.
Ọláníran.
Yeah, Adébọ́lá Shama. Lórí Instagram, official_Adebola Shama. Lórí Twitter, Adébọ́lá Shama. Gbogbo details concert mi, ó wà lórí gbogbo àwọn social media handle mi. Wọ́n lè ra ticket yẹn ní online. Wọ́n dẹ̀ tún lè ra ticket. Ó ní phone number tó ti wà ńbẹ̀.
Ó ti wà lórí social media handle yín.
Wọ́n lè pè, wọ́n máa ra ticket fún program.
Gbogbo bí tí ẹ ti lè bá àlejò mi pàdé, bóyá kẹ́ máa gbé fèrè yín kalẹ̀ torí àwọn orin tí ẹ máa fi dágbére fún wa lórí ètò. Gbogbo bí tí ẹ ti lè bá wọn pàdé, òun náà ni wọ́n ti ṣàlàyé fún wa. Gbogbo àwa tá a bá sì ní ọ̀rọ̀ kan tàbí méjì tá a fẹ́ bá wọn sọ, ẹ tẹ gbogbo àwọn àtẹ̀jíṣẹ́ yín, ẹ tẹ̀ ṣọwọ́ sí wọn, wọ́n máa rí i. Ẹ o, kó tó wá di pé a máa sọ pé ire àtayọ̀ la fi pàdé, ó dá mi lójú pé ẹ ti rí ẹyọ kan Tàbí méjì gbámú nínú gbogbo ọ̀rọ̀ tá a ti jọ ń sọ látàtàárọ̀. Orúkọ tèmi ò tí ì yípadà, Ọlá Ọ̀nàbánjọ ni mò ń jẹ́. Ayálúwa ṣeun ńlá fún mi, aláṣàkẹ́ tí yín gangan tí ò kọ́ mọ̀. Tẹ́ bá fẹ́ bá èmi náà pàdé, @Ọ̀nàbàjò Ọláwálé lórí Facebook, @Ọ̀nàbàjò Ọláwálé lórí Instagram, @Ọ̀nàbàjò Ọláwálé lórí YouTube, Ọ̀nàbàjò Ọláwálé lórí gbogbo ibi tẹ́ bá ti fẹ́ rí mi pátápátá, @Ọ̀nàbàjò Ọláwálé. Tó bá jẹ́ orí Kaftan Television Yorùbá lẹ ti fẹ́ bá wa sọ̀rọ̀, @KaftanTVYorùbá, ẹ tẹ gbogbo àwọn àtẹ̀jíṣẹ́ yín ṣọwọ́ sí wa. Gbogbo ẹ̀ náà la máa rí tá a sì máa fi èsì sí. Tẹ́ bá ní ọjà kan tẹ́ fẹ́ kí n bá yín polówó, ká jẹ́ kó gbogbo yín ṣan, ẹ̀yin ṣáà ti ṣe kí ni, ẹ gbá mi láago tàbí kẹ́ ẹ tẹ àtẹ̀jíṣẹ́ ṣọwọ́ sí mi. Màá rí, màá sì fi èsì tó dára ránṣẹ́ sí yín pàápàá. Kó tó wá di pé a sọ pé ó dàárọ̀ òdìgbà kan náà. Adébọ́lá Ṣàmà, wọ́n sì máa dá wa lára yá. Ó yá, bóyá kẹ́ gbé lẹ̀. Ẹ ṣé àlejò mi, bóyá kẹ́ bá mi juwọ́ sáwọn ará lé pé a tún máa pàdé lọ́jọ́ mi tẹ́ bá padà wá.
A tún máa pàdé.
Bye bye. Ètò ìjíròrò òwúrọ̀ ló tún gbòde.
Ètò yìí ló
Ẹ jẹ́ máa fi eléyìí kí yín káàbọ̀, kí n sì tún máa fi kí yín pé ẹ kú àmójúbà.
Ètò tó kọ́ni lọ́gbọ́n, tó fúnni lóye, ó gbàṣà lárugẹ. Ètò ìjíròrò òwúrọ̀.
Ètò yìí ló ní ládùn ṣẹ́gbọ́.
Kaftan Television ni ẹ máa wò.
Gbogbo ìkan pàtàkì láwùjọ lẹ máa bá níbẹ̀. Gbogbo ohun tẹ́ fẹ́ mọ̀ nípa wọn ni wọ́n máa sọ.
Most of àwọn ọmọ tó wà talented, tó ní a lot láti offer society.
Ẹ máa wo ìjíròrò òwúrọ̀.
Pẹ̀lú Ọlá Ọ̀nàbánjọ lórí Kaftan Television Yorùbá, níbi tá a ti ń ṣàfojúsùn ayé tó rẹwà.
Akọ́tún ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tiyín.
Ẹ má yí kúrò ńbẹ̀ o.
Ẹ máa wo Kaftan TV.